Ẹ tún kú déédéé ọjọ́ mẹ́ta kan o. Ẹ rí i pé lánàá mi ò ṣe fídíò àti bí ìjẹta àbí ìjẹrin la sì ń wò lọ. Mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko lẹ́yìn odi, gbogbo àwọn èèyàn tó wà ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí gbogbo yín pátápátá pátápátá pé ẹ tún kú déédéé wòye o. Ó ti fẹ́ sú mi díẹ̀, ó fẹ́ sú mi díẹ̀, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè yìí kò yẹ kó ṣẹlẹ̀ sáwa nínú ẹ̀ mọ́. Tó bá jáwa ló ń ṣẹlẹ̀ sí níhà ọ̀dọ̀ tiwa, a mọ̀ bí a ṣe lè manage ẹ̀. Àwọn àgbààgbà ó pàpérò. Tó bá jáwọn kan ló ń ṣẹlẹ̀ sí ní region wọn, wọ́n mọ̀ bí wọ́n ṣe jókòó lórí ẹ̀. Àwọn àgbààgbà ó ní jókòó àpérò, àti pé ojú ò kára wa mọ́, ojú ò kára wa mọ́. Kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ ní Ìbàdàn tí gbogbo Ọ̀yọ́ State ò ní mọ̀ kó tó tó 2 hours. Kò sí ní tó lè ṣẹlẹ̀ ní Èkìtì tí gbogbo Èkìtì State ò ní mọ̀ kó tó tó 2 hours. Bẹ́ẹ̀ ni àwọn other state ta ní ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ó mọ̀ tí ń sú èmi lọ, ó ti ń sú mi lọ. Ajá tó pa lórí, I'm sorry, ègún tó pa lórí ló ń wòran àpá tó wà ń di ọ̀bọ yìí. Ajá ń ṣe kunnímú, ó wá ní kí ni kí lomi ń wá lójú egbére. Bẹ̀bẹ̀rẹ̀ ìgbín fi odidi ọdún 3 ó fi rin ìjágbó, ó wá lálàǹgbá ò lè rìn. Ẹ rí ibi tá a bára wa dé báyìí. Bó tilẹ̀ jẹ́ pé èmi náà pẹ̀lú àwọn tí a jọ ń pariwo àwa ló kàn, síbẹ̀síbẹ̀ náà mi ò tún ní dára mi lẹ́bi, mi ò tún ní dá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán pẹ̀lú mi lẹ́bi, because ìbá ti worst jù báyìí lọ ká ní kì í sọwọ́ ọmọ ìyá tiwa ló wà. Àfẹnutọ́ bá lè proof otherwise, tó ní nǹkan tó fi proof otherwise fún mi, wàhálà inú mi á dùn, màá agree pẹ̀lú ẹ̀, màá tún wá jáde padà wá láti wá ṣe fídíò mi. Nǹkan tí mò ń try láti sọ kì í ṣe pé mò ń praise Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹnìkan kan kọ́ ló rán Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń ṣẹ́, òun fúnra ara rẹ̀ ló rán ara ẹ̀ ń ṣẹ́ wípé òun máa ṣe. Tẹ́lẹ̀kíṣàn bá kù 2 months tó fi pé agbára mi ò ká tó ń bẹ ńlẹ̀ yìí mọ́, torí kò lè sọ pé àwọn tó wà ńlẹ̀ yẹn ṣókùnkùn fóun. Ẹ rí i pé ní wọn ò fi lè pariwo irú àwọn ariwo táwọn kan ń pa, àwọn ti kówó jẹ, wọ́n ti náwó tán lákòótó ọba, wọn ò lè pa, torí gbogbo ibi tí wọ́n ń ná dé yẹn náà làwọn náà mọ̀ kan tó débẹ̀ yẹn. Ká nígbà yẹn náà lọ́hùn, ká ní wọ́n sọ pé àwọn ò ṣe. Ẹ̀yin èèyàn mi, ẹnìkan náà ni ó wà ń bẹ̀ dì sí o, ìsáyédà kò jẹ́ Àtíkù tàbóbì. So ẹni tó bá wá lè sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run, tó lè sọ pé tó bá jẹ́ pé lágbájá ló wà ńbẹ̀ náà, àwọn méjèèjì yòókù kò ní rí bó ṣe rí. Ṣe rí ní tèmi ń try láti sọ ni wípé mo ṣe mistake sọ̀rọ̀ kan lórí kí ló ń porúkọ ẹ̀, internet, tí mo regret ẹ̀, tí mo fi odidi bíi fídíò mẹ́ta bẹ̀bẹ̀. Mi ní fẹ́ sọ̀rọ̀ ẹ̀ mọ́. Mo ní bí ẹnìkan bá sọ̀kalẹ̀ gangan fúnra ara rẹ̀. Tó.
Fẹ́ wá bá wa tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Mo ní kò ní rí tù. Mo á rí i pé ah, bàbá ńlá mistake ni mo ṣe. Ẹnìkan kọ́ ló correct mi, mo correct ara mi pé ah, báwo ni mo ṣe máa fi ènìyàn wé Ọlọ́run? Ah, pé ìkọjá ààyè ni fún nǹkan tí mo sọ yẹn. Mo ti sọ rí o, kẹ́ ẹ lè mọ bí tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa náà ti kọ́kọ́ ronú jinlẹ̀ dé. Báwọn èèyàn bá sọ pé mo wà tribalistic, mi ò mind. Bóyá tribalism ló mú mi tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mi ò mind. Ṣùgbọ́n àwọn tí màá máa ṣépè fún ni àwọn kọ̀ọ̀kan tó ń jẹ́ ọmọ Yorùbá tí Aṣíwájú Bọ́lá Ahmed fi sípò, táwọn náà ò ṣe nǹkan kan fún àwọn èèyàn tó yí wọn ká àfi fámìlì wọn nìkan. Wàhálà, ẹ̀ kábàámọ̀ gbẹ̀yìn ayé yín ni. Ẹ kó àbámọ̀, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ kó àbámọ̀ gbẹ̀yìn ayé yín. Mi ní sí àwọn èpè tó lágbára, ṣùgbọ́n àbámọ̀ oríṣi méjì lèèyàn gbà kábàámọ̀. Kọ́ kábàámọ̀ dáadáa tó ṣe, ah ha, Ọlọ́run, mo mọ̀ dúpẹ́ kí mo ṣe dáadáa o. Ọ̀kẹ́ sọ, ah, bá dẹ̀ mọ́ ṣe báyẹn ń gbà yẹn o. Ọ̀nà méjì tí èèyàn gbà kábàámọ̀ nìyẹn. Ṣùgbọ́n ìwọ tó mọ̀ fúnra ara rẹ lọ́kàn ara rẹ wípé ìwọ náà ní opportunity àti ran àwọn ọmọ ìyá rẹ lọ́wọ́, bó tiẹ̀ jẹ́ pé ọdún 4 tá à ń bá lò yìí, bó jẹ́ náà láti ẹ̀fẹ́ lò tá a fi parí ọ̀rọ̀ ohun tí jẹ́ Nàìjíríà, kí wọn náà tiẹ̀ ní nǹkan kan tó ṣe kọ́ láwọn èèyàn tó fà lọ́wọ́ gòkè nínú àwọn ọmọ Yorùbá. Irọ́ ni o. Ọwá lọ́lọ́run ní dájọ́ ẹ̀, Ọlọ́run ó dájọ́ ẹ̀. Àjẹ́ kankan mọ́ Nàìjíríà. Ẹ dákun, ẹ fi ìwúlò Nàìjíríà hàn mí báyìí. Ṣé ebi tó ń pa wá yìí ni ìwúlò Nàìjíríà ni? Former governor Central Bank tí wọ́n ń gbádùn ní prison yard lọ́wọ́lọ́wọ́ báyìí, the last one, ṣé nǹkan tí wọ́n ṣe yẹn, tó bá jẹ́ pé regional la wà, ẹnìkan lè dárú yẹn ṣe ní region rẹ̀? Nígbà tí wọ́n bá fẹ́ pa ìyá àti bàbá ẹ̀ sílé, fúnra ara ẹ̀ ní orí ìsáyẹ̀ nǹkan tó ṣe. Ẹ̀yin èèyàn, ẹ wá wo àdánwò oríṣiríṣi tó ń kàn wá lórílẹ̀‐èdè yìí. Kò sí ẹnìkankan tó jọ ẹnìkankan lójú Nàìjíríà, àfọwọ́ àwọn tí wọ́n wà lórí ìjọba nìkan náà jọra wọn lójú. Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ lórí, Ọlọ́run san yín lẹ́san. Ẹ̀san tó bá tọ́ sí yín, Ọlọ́run ò ní fi dùn yín. Ha! Ẹ̀rù bà mí o. So bírú wa yìí bá ṣẹ̀ àtìmọ́lé, ordinary police post, mi tó sọ̀rọ̀ police station, mi sọ̀rọ̀ divisional police headquarter o, mo ń sọ̀rọ̀ police post tó wà lọ́ndà police station, tá a lè rí mẹ́ta mẹ́rin lọ́ndà DPO kan. Irú ọ̀rọ̀ wọn, irú wa wọn ó ti wà mọ́lé ní gbàngàn tí èsì tí ó ṣẹlẹ̀. Ẹni tó tiẹ̀ jù mí lọ tó ní fàn tó lè kanná tí ò bá ti sọ lótìlú ọ̀n láti wọlé nìyẹn. Bó tiẹ̀ jẹ́ torí ìyẹn lásán, ṣé ò yẹ kí ọmọ orílẹ̀-èdè tiẹ̀ resist pé àṣàṣepọ̀ mọ́? Nígbà tí àwa kan bá ń jìyà tó jẹ́ pé àwa náà ń travel out of the country, mìíràn sẹ́ẹ̀tà Amẹ́ríkà dé ni. Mo rí òfin bá a ti bẹ̀rù la bọ́mọ nílùú Amẹ́ríkà. Ẹ wo Bobrisky. Bobrisky di ògo àwọn ọmọ Nàìjíríà nídìí pé ó jẹ́ ọkùnrin, ó pera rẹ̀ lóbìnrin, ó sì ń ṣe bí obìnrin.
Ibi tí àwọn èèyàn, nǹkan tí àwọn èèyàn kan gbá wèrè rẹ̀ lọ nìyẹn. Hero wọn ni, hero àwọn èèyàn kan ni, nítorí pọ́ jẹ́ hero àwọn politician lásán, òun náà ti di ẹni tí ò ṣeé fi ẹgbà kan, torí gbogbo tá à ń gbọ́ yìí, allegedly yìí, mo mọ̀ pé kángun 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 á kángun síbi kan, kángun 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 á kángun síbi kan. Àwọn kan ń pera wọn ní EFCC. Tó bá jẹ́ pé zone làbá wọn operate lọ́wọ́ sí, ojú wọn á kára wọn mọ́, wọn mọ ọmọ ta ni ẹni tó ṣiṣẹ́ yẹn, á ti mọ ọmọ ta ní í ṣe, ta ni bàbá ẹ̀, ta ni ìyá ẹ̀, kí ló ti ṣẹlẹ̀ nínú ìran wọn rí, á ti mọ̀. Tó bá jẹ́ pé wọ́n ti fara mọ́ ọ̀rọ̀ regional thing, tí state dádúró, local government dádúró, region wá dẹ̀ wà papọ̀, á ti mọ ọmọ ẹni tí kálukú bá ṣe. Nítorí relationship Bobrisky, relationship ẹ̀ pẹ̀lú àwọn olóṣèlú lásán, àṣé ọgbà ẹ̀wọ̀n tá à ń rò pó lọ, allegedly, àṣé kò lọ, àṣé kò lọ ọgbà ẹ̀wọ̀n. Bó tilẹ̀ jẹ́ pé ó sì ń deny voice yẹn, Ọlọ́run mú ajá egbò dá lórí nǹkan tá fi ń dictate authenticity of words and the originator ó ti wà tí ò sí dẹ́rẹ̀ kankan lè dá sí, kò sọ́gbọ́n kankan tẹ́lẹ̀ kankan lè dá sí. So ìbá better kí Bobrisky mọ́ tiẹ̀ deny, torí ìyàtọ̀ máa jẹ́ òun kò bá ti pọ̀ tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo pè mí náà wá ń bẹ lọ́wọ́n ọ̀pọ̀lọpọ̀ ọ̀yà kó jẹ́ gidi pẹ̀lú bó tó ṣe ń deny ọ̀rọ̀ yẹn yìí, pẹ̀lú bó tó ṣe ń deny ọ̀rọ̀ yẹn. Ọlọ́run Elédùmarè ń gbọ́, oyún inú gbà pé oyún inú mọ̀ pé voice Bobrisky là ń gbọ́ yẹn. Oyún inú ni mò ń sọ. Then bọ̀bọ̀ tó sọ̀rọ̀ yẹn, Black, àwọn èèyàn lè máa wò bẹ́ẹ̀ yẹn o, kì í ṣèyàn lásán o. Ọlọ́mọ ọmọ dá wálé ayé yìí, ọlọ́mọ ọmọ dá gbèsè yẹn lé lọ́wọ́ ni, kì í parọ́ o. Tẹ́ ẹ bá gbọ́ pé sọ̀rọ̀ kan tá yí sọ́tún yí sósì, weight pọ̀ lórí ọ̀rọ̀ tó sọ yẹn, àwọn alágbára pọ̀ lórí ọ̀rọ̀ tó sọ yẹn ni o. Kò mí pé n tó sọ ò rí bẹ́ẹ̀ o. Kò sí nǹkan kan tó ti sọ láyé tí ò rí bẹ́ẹ̀, kò sí. Ẹ̀yin lè máa rò pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi mọ̀ pé kò sí nǹkan tó ti sọ tí ò ti rí bẹ́ẹ̀, torí Ọlọ́run sì ń lò lọ́wọ́ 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 lọ́wọ́. Ọlọ́run ti gbé àwọn èèyàn kan dìde tí ó jẹ́ olùgbèjà àwa mẹ̀kúnnù. Ara wọn ni bọ̀bọ́ yẹn. Àwọn èèyàn kan máa ń sọ pára wọn lèmi náà. Ẹ dákun torí Ọlọ́run, ta ni ẹni yẹn ní kí náà ń porúkọ ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ igi lẹ́yìn ọgbà Bobrisky, tí Bobrisky tó lanu pé godfather òun? Ẹ dákun, ta ni godfather Bobrisky tó sì ní àṣẹ láti pa fún controller general prison pé kó bóun fi kó mọ̀ fi ọmọ yẹn sínú prison yard, kó bóun fi ọmọ yẹn sínú ilé kan, tí wọ́n dẹ̀ arrange ilé, tí wọ́n dẹ̀ lọ gbé Bobrisky síbẹ̀? Bírú èmi bá ṣẹ̀, Ọlọ́run ní jẹ́ ńlẹ̀ ẹ̀wọ̀n. Bírú mi bá ṣẹ̀, bí bá jẹ́ ọ̀rọ̀ ẹ̀wọ̀n ni ọ̀rọ̀ mi já sí, mò ń lọ nìyẹn.
Ọ̀sẹ̀ tí ó ọ̀sẹ̀ wọ́n sèmi dẹ́nu géètì wọn, kálukọ́ padà ní. Bobrisky tí ò tiẹ̀ jẹ́, tí ò wá jẹ́ nǹkan kan, àbí ẹ dákun, ẹ sọ nǹkan pàtàkì tí Bobrisky fi ń ṣe ọmọ Nàìjíríà lóore. Ẹ sọ nǹkan tó tiẹ̀ fi ń ṣòbí àwọn mọ̀lẹ́bí ẹ̀ lóore lẹ́yìn bóyá àwọn owó ìbànújẹ́ tó ń wá yẹn, bóyá orí ilé wọn rí iná fún wọn lẹ́yìn yẹn. Ṣé inú àwọn òbí ẹ̀ ń dùn sí life yẹn àti controversy oríṣiríṣi yẹn? Ṣé inú àwọn òbí ẹ̀ ń dùn sí? Godfather Bobrisky dẹ̀ láyà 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 ní ẹni tí ilé ẹjọ́ jail, ó dẹ̀ pé Controller General prison. Ọmọ yẹn tó ń fọ́nu ló pé òun pé má worry, ò ní sùn bẹ́ẹ̀. Ẹ wo ìwádìí tẹ́ ẹ ṣe é pọ̀ o, torí ìgbà tí Bobrisky wà ní prison yard, òun nìkan ò lè dá inú yáàdì ẹyọ kan wà. Yóò ní àwọn inmate tí wọ́n jọ wà ńbẹ̀. A gbọ́dọ̀ rí àwọn inmate tí wọ́n jọ ṣe ẹ̀wọ̀n yẹn, mẹ́rin, márùn-ún, mẹ́fà, tí wọ́n ó testify níwájú ilé ẹjọ́ pé yes, àwọn jọ wà nínú room yẹn, nítorí ló ti ń deny díẹ̀díẹ̀ yẹn o. Gbogbo àwọn aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin náà ó sì tún ẹ̀ tún jẹ́ kí wọ́n tún fi ibi tó orúkọ yín ti ibi tí wọ́n bà orúkọ yẹn jẹ́ dé, ẹ̀ tún jẹ́ kí wọ́n tún fi eléyìí kún táàtún rí rí i pé yes, ẹ mọ̀ ń pa ẹ̀. Ẹ̀ tún ṣeé ṣe tí wọ́n fi táyé tún fi sọ pé ẹ mọ̀ ń pa ẹ̀. EFCC, ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ah, ah, ó mà ṣe o. Owó eyín lòwe tí mo parí ẹ̀ kan pé igun tọ́pá lórí ó ń wòran àpá tí ń bẹ́ ń di ọ̀bọ, ajá tí ń ṣe ìpín lójú, ó wá ní kíni kó wá mú egbére bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀gbìn tó fi ọdún 4 tó fi rin ìjágún kan, ọdún 4 tó fi rìn ìjágún kan, ọwọ́ àsọpá làǹgbá ò lè rìn. Síta làǹgbá bá sáré ìṣẹ́jú 5, ṣé ìjágún kan ní ó rìn mọ́? Èyí lè máa ń mú àwọn èèyàn tí ń jalè tọ́wọ́ wọn ò mọ́. Wàláì ìdílé tí anyway, pẹ̀lú ògo Ọlọ́run, ó dá mi lójú tá dà, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, a ní sí pẹ̀lú yín mọ́. Ọlọ́run ó yà wá lọ́tọ̀ọ̀tọ̀, Ọlọ́run ó sẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀, tí kú kó tàrùn kọ́, ikú ò ní pẹ́ nìkankan. Ọlọ́run ó dá kálukú padà sílé rẹ̀, torí irú eléyìí ò gbọdọ̀ máa lọ báyìí. Tó bá ń lọ báyìí, àdánwò burúkú ni. Tó bá yá, àwọn èèyàn máa lọ pokùnso nígbà tí ẹlòmíín bá rí rí wípé òun ṣé bóun tó bí tóun tiẹ̀ sí o tiẹ̀ tó ń tí lágbájá sí ibi lágbájá yẹn ni wọ́n filẹ̀ tí wọ́n rìn káàkiri títí tẹ́ ẹ̀dẹ̀ ní kí wọ́n lọ hangi òun. Omi gbóná lẹ́jọ́ bẹ́ẹ̀ bá dáadáa, wàláhì Ọlọ́run tó dáa. Bẹ́ẹ̀ bá tún dáa tó kù díẹ̀ káàtó, wàláhì Ọlọ́run tó dáa. EFCC, ẹ̀yin tó lọ gba 15 million láti yọ ẹ̀sùn kan kúrò nínú, láti yọ ẹ̀sùn money laundry kúrò nínú ẹ̀sùn méjì tí wọ́n kà sí ọmọkùnrin yẹn lẹ́sẹ̀. Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà o, Nàìjíríà wèédè. Èyí náà sì tó láyà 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 láyà. Ẹ gba 15,000, ₦15 million, ẹ dẹ̀ lọ remove odidi case. Ah, pẹ̀lú ògo Ọlọ́run, àdánwò àbá ẹ̀yẹ tẹ̀ ṣe. Ọlọ́run ní jí àwọn tó bá dáa nínú yín, Ọlọ́run ní jí kẹ́ ẹ lórúkọ wọn bàjẹ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ bàjẹ́ yìí, Ọlọ́run wọn bà yín dédé, ẹ bàjẹ́ tìrantìran, ẹ bàjẹ́ dénú ran. Ó dìgbà kí Nàìjíríà Mo kàn fẹ́ suggest fún Nàìjíríà ni o, àwa ò ní sí pẹ̀lú yín mọ́ ńgbà yẹn o. Ó dìgbà tí irú Nàìjíríà bá lè ṣòfin wípé gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá ti mú fún corruption, àwọn lineage ẹ̀ ò ní contest election mọ́, wọ́n ó jail òun, kò dẹ̀ ní sí ẹnikẹ́ni tó jẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ nínú ọmọ tó bí directly tó máa contest election mọ́. Tá a bá succeed nínú yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ wọn náà, ọmọ yẹn náà wọ́n fẹ́ jalè lẹ̀ fún. Ntẹ́lòmíì ní, Olúwa o, bọ́mọdé ò bá lólè lójú, odidi orí màálùú tó mu gàárì, tó bá lólè lójú, kò ní odidi orí màálùú kò tó ẹ̀ mu gàárì. Ó lè ní ẹni, wàláì ó lè ní ẹ. Olúwa, ẹ̀rù yẹn bà mí o, ẹ̀rù yẹn bà mí o, EFCC, ẹ̀rù yẹn bà mí o. So automatically, tá a bá mólè sìn, ká má wulẹ̀ sọ̀rọ̀ EFCC mọ́, torí olè pọ̀ nínú yín gan. Àwọn amúrọ̀bà gidi, àwọn kan wà nínú EFCC tó jẹ́ pé ní táwọn gbé dání ni wọ́n ń bá òfin jà kófin yẹn mọ́ work. Wàláhì, nǹkan gbé dání nìyẹn. So ìgbà tó fi ò bá work, wọ́n á lè láǹfààní àti máa bury anything láti gba iye kíye tí wọ́n bá fẹ́. Tó bá ti lè meet up pẹ̀lú bill wọn, ó bọ́ nínú case nìyẹn. Ọ̀dà àwa tá a rówó jẹun kọ́, níbo láti rówó tá a fẹ́ lọ fi bẹ EFCC? Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá dé inú ọgbà ń sìn, inú prison yard ni mò ń sọ o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà níbẹ̀ tó jẹ́ wípé wàláì tàláì sọmọbìláì làsíláwà, wọn ò ṣẹ̀. Orí yeye ní mògùn táìsẹ̀ ló pọ̀ ló gbé wọn débẹ̀. Irú wọn làwọn tẹ́ ẹ rí ńgbà kan tí mo máa ń béèlì yẹn. Mo sì wà lórí nǹkan yẹn náà dì sí o. Wọ́n bá rí àwọn èèyàn tí ó tán mọ̀ pé wọ́n ń fìyà jẹ débẹ̀ yẹn ni, kò mọ ọwọ́ nǹkan tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ ló ń jìyà lé lórí. Kò sí iye tí mi ò kí ń ná sí o, kò sí iye tí mi ò lè ná sí o, kò sí bí mi ò sì lè bẹ àwọn èèyàn láti ràn mí lọ́wọ́ lórí ẹ̀, kò sí bí mi ò sì lè bẹ àwọn èèyàn láti ràn mí lọ́wọ́ lórí ẹ̀ o, torí pé irú nǹkan tá à ń sọ náà lélẹ́yìí. Ẹ dákun, torí Ọlọ́run, ṣé wo ni ni ò tó wo ni ni, àbí wòyàn ni ò tó wòyàn? Godfather Bobrisky ó sì pàṣẹ, ó yí ntí ilé ẹjọ́ sọ padà. Àwọn EFCC wọ́n dẹ̀ pàdé ọ̀rẹ́ dà, èsúró pẹ̀yìndà wá ń lé ajá lọ. Ah. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ronú. Ìjà kọ́ la bára wa jà tá a fi rí nǹkan yìí gbà. Ọ̀tẹ̀ kọ́ la bára wa ṣe tí Ọlọ́run ó fi ràn wá lọ́wọ́. Inú kọ́ la máa bí síra wa. Explanation la máa ṣe. Ọmọ Yorùbá, torí Ọlọ́run, ẹ jẹ́ kí n fi àdánwò kékeré kan hàn yín. Ẹ ní rí àdánwò, bó tí nǹkan tí mo fẹ́ fi hàn yín bí àdánwò ni, bí àdánwò ni. Ẹ dákun, ẹ wo ọmọ tí ò gbé tí ò fà, tí ò gbé tí ò fà. Ẹ dákun, ẹ wo ohun tó àkọ́yà lé ayé rẹ̀, ẹ wo.
Abdulaziz Abubakar Malami. He is the Group Managing Director of Rayhaan Group, a Nigerian conglomerate with interest in hospitality, communications, agriculture, education, security, real estate, and rice milling. Rayhaan Group Is one of the largest private companies in Nigeria, a wholly family-owned conglomerate making its mark in the Nigerian market through its various subsidiaries with over 2,000 staff. One of its flagship subsidiaries, Asbir Hotels, is located at Sani Abacha Expressway, Birnin Kebbi, and tagged as one of the best hotels in the state. The hotel hosts the famous Asbir Arena alongside other key attractions like Asbir Gallery, Asbir Supermarkets, and Asbir Clothings, which cater to a wide range of fashion needs. The facility also boasts amenities such as a football field, the spectator stand, and a dedicated kids playground, providing a range of amenities for visitors. Asbir is the combination of the name of two brothers, Abdulaziz AZ, the group managing director, and first three letters of the deputy managing director, Abiru Rahman, BIR, reflecting its roots as a family-owned conglomerate. Another hospitality subsidiary of the company is the Zenur Hotel in Kano, providing a state-of-the-art accommodation. There is also the Rayhan Hotels, a high-end lodging facility in the heart of Kano. In the educational sector, the group owns Rayhan Model Academy in Birnin Kebbi and Rayhan University, one of the newly licensed private universities in Nigeria, with 15 takeoff academic programs approved by the NUC in December 2023. The group also owns Rayhan Rice Milling Plant, located in Kebbi State, one of the largest rice milling plants in the country, with production capacity of 5 tons per hour, equaling about 25,000 bags per day, with the capacity currently being upgraded for an additional 5 tons per hour. The plant is the first Beulah Uniline rice mill integrated machine in Africa. Its Rayhan Alert Security Services is one of the largest security outfits in the country, providing industrial and commercial businesses security services, financial institution and educational institution security services, as well as access movement and escort guard services across the country. He's 29 years old, managing one of Nigeria's largest private companies. His total managing assets make him the third youngest Nigerian managing Nigeria's largest private companies.
Ẹ̀yin èèyàn, ẹ dákun, sí ẹ bá mi rí ọmọ yín ò ṣe àgbàfọ̀ nǹkan sọ ọ́ wọlé, ẹ rójú olè ẹ̀ mú ni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi béèrè lọ́wọ́ ọmọ Màlàmí, kí ni èjì Màlàmí gangan gangan tọ́jú wà bẹ́ẹ̀? Ẹ wá bá ń béèrè èjì ọmọ, ẹ wá bá ń béèrè ministry tí ọmọ Màlàmí ti ṣiṣẹ́ tó fi rí irú owó yìí kó jọ. At least yóò ṣáàjì níbì kan tó ti ṣiṣẹ́ tó fi rí owó tó tó báyìí. Tí ọmọ Màlàmí bá wá lè ní irú owó tó fi àkwáyà gbogbo nǹkan tẹ̀ ń wò yẹn, ẹ wá sọ fún mi, kí ni Màlàmí máa ní? Torí àwọn ẹ̀gbọ́n lẹ̀ tẹ́rẹ́tẹ́rẹ́ ibẹ̀ tó ń gbọ̀n sẹ́nu ọmọ lè rí yẹn, gbígbà tí yẹn kówó dà sínú drum, àwọn ètò wá dà á lẹ̀ nígbà tí drum kún, ẹni ràlẹ̀ràlẹ̀ tẹ́ rí tọmọ tọmọ ń nà. Ẹ dákun, tó bá yẹ ẹ sọ pé Dangote àtọ̀tẹ́dọ́lá nìkan ló lówó Nàìjíríà. Ṣe ra àwọn kú rọ́bà, very very cool one, ẹ lè rí wọn, ẹ lè gbọ́rọ̀ wọn, ẹ lè ṣe kinní kankan. Àwọn sì mú wa, wọ́n sì ń jẹ gbogbo wa máyé. Alẹ́ ẹranko ni wọ́n, wọ́n láwọn gbà pé ẹranko làwọn, wọ́n láwa lè wé ewé lẹ́ranko sì jẹ́ sanra. Wọ́n gbà pé ẹranko làwọn, ṣùgbọ́n wọ́n gbà pé ewé làwa. So tó báwọn bá jẹ́ ẹranko, ẹ̀yìn náà ní ewé táwọn ń jẹ sanra. Ẹ̀yin èèyàn, ọdún wo la tó fẹ́ bọ́ nínú irú ọ̀ràn yìí? Mo sọ̀rọ̀ láti sọ eléyìí, mi ò fi encourage ọmọ Yorùbá láti jalè. Mi ò fi encourage wọn láti jalè. Tó bá jẹ́ ọmọ Yorùbá ló ní eléyìí, àwa fúnra wa láàrò àárò tí ó fi kú, àárò pa pátápátá ni.
Lótìtọ́, nǹkan tó dáa ni, tó túmọ̀ sí wípé àgbàgbàkúgbà, torí nígbà táwa wà ní school, tó o bá ṣe mistake mú pencil ọ̀rẹ́ ẹ tẹ́ ẹ jọ lò, tó o ṣe mistake mú wálé, táwọn òbí ẹ jàjà tú báàgì ẹ, tí ẹ bá pencil méjì ń bẹ, ọ̀daràn, ó gbé, ó gbé ọ sọ bó ṣe rìn tó fi débẹ̀. Wọ́n ti kọ́kọ́ lù ọ́ tẹ́lẹ̀ ti fẹ́ bọ́ná kó tó di pé wọ́n ṣẹ̀ máa bọ́ ronú sí pé ó sì ṣe kọjá ọ̀rẹ́ rẹ lónìí nítòótọ́. Ẹ̀yin èèyàn, ìdálò níṣèlú àwọn ọmọ Yorùbá, ẹ dákun, ẹ jẹ́ ká ní ìfọwọ́sowọ́pọ̀. Ìjà tá à ń bára wa jà yìí yóò kò lè dá nǹkan kan sílẹ̀. Ah! Wàláì, gbogbo ìjà tá à ń bára wa jà yìí kò lè bá wa débi kankan. Ọlọ́run gbọ́, ó tún máa wá padà reflect gan tọ́lọ́run bá ṣe tá a bá rí òmìnira ilẹ̀ Yorùbá gbà. Ah, Ọlọ́run má jẹ́ kó nira fún wa o. Ọlọ́run má jẹ́ kó nira fún wa o. Ọ̀gbẹ́ni kan tó ń bá mi sọ̀rọ̀ níjọ́ yẹn, ó lóun tínú wọn ọba dùn sí jù láyé nípa ká kọ́kọ́ gba regional, pé regional yẹn yóò fi jẹ́ ká mọ kí làwa Yorùbá ṣe lè ṣàṣepọ̀ kó tó wá di pàṣọ gbogbo ẹ̀dì kan. Ah, a ní láti ṣọ́ra, a ní láti ṣọ́ra. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ ká bóyàn mọ́ lórí ẹ̀sìn. Àwọn alákatakítí yẹn náà ń sìn, ó ti sú wọn, torí pé Ọlọ́run ti dẹ àwọn èèyàn sí wọn. Ẹ̀rí pẹ́nu wọn ò ró bíi tíjọ́ mọ́. Àwọn tí a dá mi sọ̀rọ̀ àwọn àfáà gidi o, mi sọ̀rọ̀ àwọn ìmáàmù gidi o. Àwọn àfáà gidi wà, wọ́n mọ̀ pé àfáà gidi ni ẹ̀ náà bó ṣe wò mí ẹ̀, ṣùgbọ́n ìwọ mọ̀ pé ìwọ ìsá àfáà gidi, ọmọ pé wọ́n mọ̀ bá wí, ọmọ pé wà lára àwọn tí mọ̀ bá wí, torí ìsá àfáà gidi, èrò ná ló jọ lójú gbogbo èèyàn, torí òṣìṣẹ́ Ọlọ́run débi kankan. Ah, mo fẹ́ fi àsìkò yìí pé àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, pàápàá jùlọ ní diaspora. Nínú fídíò tó lọ yẹn, ìyá mi kan sọ ọ̀rọ̀ kan tí mo change voice wọn sí voice ọkùnrin. Wọ́n sọ wípé ìjà tá à ń bá àwọn mùsùlùmí tàbí Christian jà kò wọ́ọ̀tẹ̀, pé ó dàbí ìgbà tí à ń bá àwọn Biafra jọ lọ, Nàìjíríà ń bá Biafra jà ń jọ̀hún, nígbà tí ẹnìkan kẹsẹ̀ wà á pè wọ́n ṣàkíyèsí pé ẹ ń bá yàn jà, ẹ tó ń fún lóúnjẹ, yóò mọ ní strength láti bá yín fà á. Ìgbà tó lóun tó ṣe ogun nìyẹn. Àǹtí mi yẹn wá rí bíi pé ìjà táwọn ń bá àwọn èèyàn ìjà kọ́ ni dìmídìmí, pẹ̀lú bá a ṣe ń bá wọn jà tó, bókú wa kan bá kú, àwọn lánìkan wá kírun sí wọn lára, àwọn lánìí kí wọ́n wá, àwọn Kìrìsìtẹ́nì lánìkan wá gbàdúrà, àwọn mùsùlùmí lánìkan mọ̀ lánìkan wá kírun sí lára kan tó sìn. Bí ọmọ wa bímọ, Kírísítẹ́nì lápèkọ́ wá sọmọ lóko, Muslim àfáà lápèkọ́ wá sọmọ lóko, bó lẹ̀ jẹ́ pé ìdí Ọ̀ṣun ni wọ́n ti tọrọ ọmọ, kò ní mínì sí wọn. Wọn dé ọ̀dọ̀ níbi tí wọ́n ti tọrọ ọmọ yẹn, wọn dé bẹ̀ mọ́ láyé. Ọ̀dọ̀ babaláwo ni wọ́n ti tọrọ ọmọ.
Chọ́ọ̀chì wọn ó ti lọ kó, mọ́sálásí wọn ó ti lọ sìnkú ọmọ jáde. Ẹni yẹn wá ní à pé n táwa náà bá máa ṣe ni pé ká má pè wọ́n mọ́. Nínú ká má pè wọ́n sí irú àwọn nǹkan yẹn mọ́, làwa náà ti wá come about pé okay, tá a bá tiẹ̀ wá ní pè wọ́n mọ́, ẹ̀sìn àti àṣà tiwa tí ń pa á rẹ́ lọ yìí, kí la ṣe fẹ́ tají? Àwa jọrò wípé okay, ẹ jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá kan pawọ́ pọ̀. Títa ríro ńlá kọlà, tó bá ti jiná tán yóò di tẹni ni. A lè mọ́ tí ì pọ̀ báyìí, àti pọ̀ rárá, àbí mélòó kan la sì ti ríra wa, pé ká kóra wa jọ, ká lọ register iléèwé ti Yorùbá níbi tí wọ́n ti mọ wọ́n mọ lo òyìnbó sọ kọ́ wọn náà, wọ́n mọ kọ́ wọn lóyìnbó náà o, níbi tí wọ́n ti máa fi Yorùbá kọ́ wọn lẹ́kọ̀ọ́. Wọ́n mọ subject ni wọ́n mọ fi Ifá sí. Ifá á jẹ́ subject. Bá a ti ń sọ̀rọ̀ lédè Yorùbá á jẹ́ subject. Gbogbo àwọn nǹkan tó jẹ mọ́ àṣà àti ìṣe Yorùbá á jẹ́ subject. Àwa fi ọ̀rọ̀ olólóyìnbó dé àfikún ká máa kọ́ wọn lóyìnbó náà, bọ̀ òyìnbó ni ó jẹ́ the last one. Ààrẹ relegate òyìnbó sẹ́yìn, torí China ò sòyìnbó kan tó máa ṣe gbogbo tí wọ́n ń ṣe fún wa lóde òní. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tí ò sòyìnbó, India ò sòyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tí ò sòyìnbó bẹ́ẹ̀ yẹn tí wọ́n gbọ́ bọ̀ tí wọ́n ò ní sọ. Tẹ́ bá lọ sí north, tẹ́ bá lọ sí north, tẹ́ bá lọ sí àárín àwọn big big men láàrin àwọn Haúsá, ẹ̀ ní tẹ́ bá wà láàrin ara wọn, ẹ̀ ní gbọ́ kí wọ́n sòyìnbó. Ó dẹ̀ lè jẹ́ gbogbo àwọn tẹ́ ẹ̀ wò ń bẹ́, ó lè jẹ́ professor ni wọ́n, ẹ̀ ní gbọ́ kẹ́yọ ẹnìkan sòyìnbó. Àfàwa nìkan, àwa la fẹ́ sọ̀rọ̀ àwa di bàbàrà, a fẹ́ pèrè àwa ní níta àtó torí agbédè elédè. Ìyẹn wá ní àti dèèyàn náà nìyẹn, àti tóbi jù nìyẹn, torí pé àti gbédè elédè. Èdè tiẹ̀ gangan ò wá gbọ́. Irú èèyàn wo ni ẹ́? Mi ì fẹ́ sọ̀rọ̀ òdì kọ́mọ́dà bẹ́ẹ̀ ni pé mò ń bú àwọn èèyàn. Irú èèyàn wo ni ẹ́ ńgbà tí inú ẹ̀ ń dùn pé o gbọ́ èdè elédè, ṣùgbọ́n o ò lè sọ tiẹ̀? Àìlè sọ èdè ló kó bá ẹnìkan lórí ọ̀rọ̀ governorship lẹ́kọ̀ọ́ ní election tá a ṣe lọ yìí. Àìlè sọ èdè, àìlè sọ èdè Yorùbá. So a fẹ́ register àwọn school yẹn. A ti ẹ̀ kọ́kọ́ register, yóò bẹ̀rẹ̀ bí alákọ̀ọ́bẹ̀rẹ̀, bí primary school. A fẹ́ kó jẹ́ pé ó wà ní state capital, gbogbo àwọn state capital wa. A fẹ́ kóra wa jọ ń sìn láti sí àpò ìṣúná kan tí gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ sí tájọ máa dáwó sí, àti sí WhatsApp tó jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí nǹkan tí mò ń sọ yìí yóò join. Ẹnikẹ́ni tó bá tó, if you are interested, ẹ send nọ́mbà yín sí mi lórí Sokoti TV. Tẹ́ bá send ẹ̀ sí mi, màá gbé yín wọlé. Mo wà lára àwọn tí wọ́n jẹ́ admin. Àwọn mẹ́ta ti wà, mẹ́ta jẹ́ admin. Ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ máa wọlé tẹ́ máa jẹ́ admin. Àti rí èèyàn ní Amẹ́ríkà tó jẹ́ admin. So anybody bá fẹ́ wọlé Amẹ́ríkà, wọ́n mọ̀ gbé wọlé ṣeré ni. Àwọn náà tó máa yan admin míì náà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Àwọn wá ní London, àwọn Canada, àwọn káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbi tí a ti lè máa debate lórí kíló kan. Tá a bá parí registration wa, registration school tá a kúkú fẹ́ register, kì í ṣe pé a fẹ́ register ilé ogun, kì í ṣe pé a fẹ́ register pa fẹ́ máa kó bọ̀ wọlé, a register pa fẹ́ máa ra ẹ̀tù bọn. A fẹ́ register ilé ìwé Yours truly láàrin register ní corporate affair. Tá a bá ti wá rí register tán, bóyá tọ́lọ́run bá ti ṣe, bóyá three three bedroom flat láàfin bẹ̀rẹ̀ ní state kọ̀ọ̀kan tí a gba tíjà, tá a gba àwọn olùkọ́ tí wọ́n máa kọ́ àwọn ọmọ wa, á gba àwọn babaláwo tó jẹná tó yanrantí tí wọ́n lè kọ́ ọmọ ní iṣẹ́ yẹn. Kì í ṣe gbogbo aláfẹ́ fi ṣiṣẹ́ ṣe, ṣùgbọ́n ìtọ́nisọ́nà pọ̀ ń bẹ gan, ìtọ́nisọ́nà pọ̀ gan nínú Ifá. Àwọn kan ti máa yín wọ́n sìn ẹ wo ẹ tó pèrè ẹ lọ́mọ mùsùlùmí, Fèmí lẹ̀ o, ọmọ mùsùlùmí tí ọmọ bó ṣe ń ṣe, ọmọ bẹ́ẹ̀ mi ṣe ń sọ ọmọ mùsùlùmí tèmi. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run sì jẹ́ regret ńgbà kankan. So gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ darapọ̀ mọ́ wa látòrí WhatsApp yẹn, ẹ kàn sí mi. Ẹ tó bá ti di pé èèyàn kan méjì bá ti wọlé, bóyá from èrò Amẹ́ríkà tí mo ti ní, torí ẹni tó ti ẹ̀ join wa ní Amẹ́ríkà ready láti fi any amount sílẹ̀. Èmi mọ̀ sọ fún ọ pé ẹ má ti jà, ẹ má ti jẹ́ ká na ọ̀rọ̀ owó sí, ẹ jẹ́ ká solidify ẹ̀ náà. Wọ́n ní àwọn kọ́kọ́ tẹ̀ fẹ́ ready láti gbé owó kan sílẹ̀ fún mi kí n lọ gba secretariat kan. Mo ní ká má ti jà síbẹ̀. Wàláì, wọ́n náà fẹ́ gbé, wọ́n náà fẹ́ send 1 million sí mi kí n lọ fi gba secretariat. Mo ní ká má ti jà síbẹ̀ ni. So now, tá a bá ti rí ẹni bí ẹni, mo mọ̀ pé àwọn ọmọ Yorùbá ò nífẹ̀ẹ́ sí nǹkan tá a fẹ́ ṣe. Tá a bá ti rí ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó nífẹ̀ẹ́ nǹkan tá a fẹ́ ṣe yìí, ẹ identify pẹ̀lú wa, ẹ darapọ̀ mọ́ wa. Tẹ́ bá darapọ̀ mọ́ wa, àní fi dandan múra bí kálukú bọ́lọ̀ ń bá ṣe ran kálukú lọ́wọ́ sí láti máa dáwó sínú àpò ìṣúná yẹn. Èmi ò fẹ́ ṣe treasurer, mi ò fẹ́ ṣe olóyè kankan nínú olóyè àwọn tí ó jẹ́ lórí ẹgbẹ́ wa. Á mú wọn káàkiri ni, á mú wọn káàkiri. Àwọn tí ó jẹ́ signatory sí account tá a bá padà sí eventually, á mú wọn káàkiri ni. Wọ́n bá jẹ́ pé mẹ́ta ni wọ́n, three to sign ni. Àní gba two to sign tí kankan ò bá ti kú, tí kì í dẹ̀ sí pé wà ní prison yard, tá a lè fi rí nǹkan fi múlẹ̀ pé inú prison yard ló wà, tàbí ẹni yẹn ti late. Àní gba reason kankan tí òfin ní jẹ́ that the whole three to sign, so that ẹnìkan ò ní yẹn ẹnìkan jẹ́. Tá a bá dẹ̀ ti ń tá a bá ti ń sanwó sínú ẹ̀, láàmú send ẹ̀ kíní wa sí orí WhatsApp tá a fi sanwó. So bẹ́ẹ̀ náà ni àwọn tó bá jẹ́ treasurer wa, wọ́n mọ̀ add àwọn tó bá ń wọlé, wọ́n mọ̀ jẹ́ ká máa mọ iye tá a ti ní, wọ́n mọ̀ jẹ́ ká máa mọ iye tá a ti ní. So lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, ìwà láyà àti ìjù mẹ́ta lọ. Woman tó sọ̀rọ̀ yẹn àti ẹ̀gbọ́n tó mọ̀ọ́mọ̀ pè mí padà sí àkíyèsí nǹkan tí woman yẹn sọ, tó lè sọ pé òun fẹ́ ká bẹ̀rẹ̀ rẹ̀, àti èmi, a jẹ́ mẹ́ta. Àwa méjì wà Nàìjíríà, ẹnìkan wà lamẹ́ríkà. Gbogbo ibikíbi tí èèyàn bá ti nífẹ̀ẹ́ sí nǹkan tá a fẹ́ ṣe, kó dákun torí Ọlọ́run, ẹ̀ identify pẹ̀lú wa. Ẹ jẹ́ ká gbéra wa wọlé, ká máa pọ̀ sí nínú WhatsApp yẹn títí tí ó fi di àsìkò tí a gba lọ́ọ̀yà tí wọ́n bá wa ṣe registration orúkọ school yẹn, orúkọ iléèwé yẹn, ká máa fi ọ̀rọ̀ Yorùbá yẹn kọ́ra sí orúkọ iléèwé yẹn. So tí wọ́n bá wa tán, bá ti bá wa ṣe yẹn tán, á wà á sí ilé ìfowópamọ́ sí tí a bá máa fi owó wa sí. So ẹ dákun èèyàn, mo fẹ́ kí kinní yìí yé wa. Ilé ìwé tá a fẹ́ dálẹ̀, Yorùbá ni wọ́n gbogbo ẹ̀ Yorùbá, èdè, àṣà àti èdè Yorùbá pẹ̀lú Ifá Àti gbogbo àwọn nǹkan tó bá yẹ ní mímọ̀ nílẹ̀ Yorùbá ni làwọn nǹkan tó fẹ́ mọ́ wa kọ́. For the sake pé káwọn ọmọ ọmọ lè ṣaláìsọ òyìnbó ni a fi gba àwọn tí wọ́n máa kọ́ wọn lóyìnbó sínú síbẹ̀. Yorùbá ní throughout. So kí Ọlọ́run Lédùmarè kó ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí tí ó fi nílọsíwájú ni kọ́lọ́run Lédùmarè ọba mi encourage. Gbogbo ẹ̀yin tẹ́ fún wa ní ìfàsẹ́yìn, kọ́lọ́run má jẹ́ jẹ́ kínú yín ó, Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ ronú pé ẹ fẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a need àwọn big big men tá a lè gbọ́kànlé, téèyàn lè fi ṣe bíi ok, irú eléyìí a fi ṣe treasurer ẹgbẹ́ yẹn, irú eléyìí a fi ṣe chairman kínní yẹn, irú eléyìí a fi ṣe MD, irú eléyìí a fi ṣe kínní kan, tí a need àwọn irú àwọn bẹ́ẹ̀ yẹn, àwọn tá a mọ̀ pé yes, tó bá dàgbà báyìí, àwọn gangan wọ́n ní ibú owó tó lè fún wa. Mo dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Yorùbá ní owó, àfi nǹkan tá a bá fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ dákun, ẹ tiẹ̀ jẹ́ kí a ṣe gbogbo nǹkan tí ó sọ ìmọ̀ Yorùbá yìí dọ̀kan, gbogbo nǹkan tí àwọn ọmọ Yorùbá tí wọ́n ti wà ní diaspora, tó jẹ́ pé àwọn ni wọ́n ń ṣe nǹkan tó ribiribiribi tí àwọn òyìnbó ń padà tà fún wọn, fún wa wá sí African country yẹn. Àwọn ọmọ wa gangan gangan gangan, àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àǹtí wa, àwọn àbúrò wa, àwọn ọmọ wa, àwọn náà ń ṣe àwọn nǹkan yẹn. Gbogbo kò síbi kan téèyàn ti lè fọwọ́ rọ́ ọmọ Yorùbá sẹ́yìn. Gbogbo yín lẹ gbọ́ ńjọ́ sí ńgbà tí dókítà ọmọ Yorùbá kan tó gbé oyún jáde nínú ọmọ nínú aboyún, tó ọpẹ́rẹ́tì oyún, tó gbé oyún jáde, tó gbọ́mọ jáde, tó dẹ̀ ọpẹ́rẹ́tì ọmọ tán, tó dẹ̀ tún padà gbé ọmọ sínú ìyá, tí ìyá ò kú, tí ọmọ ò kú, tí agbè ò fọ́, tómi ò dànù. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ náà, ẹ̀rí àwọn lọ́ọ̀yà láìmọye, ẹ̀rí àwọn ẹnjìníà láìmọye lóríṣiríṣiríṣiríṣiríṣi nílùú òyìnbó. So káwọn náà tiẹ̀ wálé kán wá develop ilé yìí, kẹ́nìkan wá dúró bì kan kó ní àní yapa. Ah, ó yẹ kí pé àwọn alálẹ̀ ò mú irú ẹni bẹ́ẹ̀ tó bá sọ wípé àní yapa pẹ̀lú àwọn Fúlàní tí wọ́n mọ nǹkan kan ju àdánwò lọ yìí, wọ́n mọ nǹkan kan ju kán kó owó jẹ. Ẹ wo ẹni tí ò tí ì ṣiṣẹ́ rí, ibo ló ti ṣiṣẹ́? Ẹ dákun, kó bá ẹ bá mi sọ ibi tó ti ṣiṣẹ́ tó bá lè kóró owó yẹn jọ. Mi ò sọ pé èèyàn ò lè kóró nǹkan tó kó jẹ jọ, ṣùgbọ́n á jẹ́ pé o ṣiṣẹ́ ọwọ́ rẹ ló fi kó owó jọ tó o fi ṣe, kì í ṣe pé ẹ balẹ̀ ayé àwọn èèyàn jẹ́. Nítorí kí wọ́n fi rán ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì ní skul, nítorí kí wọ́n fi tọ́ ọmọ míì níléèwé, nítorí kí wọ́n fi ṣàánú ọmọ ẹlòmíì kó náà tiẹ̀ fi rọ́wọ́ họrí, kẹ́yìn nìkan dẹ̀bìtì àyàkọ́kọ́ ẹ̀dẹ̀ jẹ́ kẹ́ wá dirú tí ọmọ Màlàmí dà yẹn torí Ọlọ́run. Ah, ẹ̀yin èèyàn, ẹ wo, mo mú orí ẹyẹ bọ̀ lápò ni o, bóyá dúdú ni, bóyá funfun ni, pẹ̀lú ògo Ọlọ́run mi ní pẹ́ láti fi hàn yín. Kò ní jù báyìí lọ lálẹ́ yìí. Mo kí yín, ẹ ṣé gan.